Kalẹ̀. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú àfẹ̀mọ́jú, ẹ káalẹ́ o ní gbogbo orílẹ̀-èdè tẹ́ ẹ ti ń gbọ́ mi o. Orí ibùsùn lẹwà ní ẹ̀wà dìde ńlẹ̀ kẹ́ jòkó. Orí ìdúró lẹwà ní ẹ̀wà wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ìyá ọlọ́jà, ẹ farabalẹ̀, ẹ dá kọ́sítọ́mà lóhùn, ẹ kọtí síbí yìí. Òdodo ọ̀rọ̀ ní tó tó múlò nínú ìgbésí ayé ẹ̀dá. Nínú mọ́tò lọ́ba wà ní àní ẹ má pariwo, ẹ̀jọ̀ ọgbọ́n má fi sàwọn sẹ́nì kejì rẹ. Ọkọ pèyàwó, ìyàwó pọkọ, ẹ̀yin ọ̀rẹ́ pera yín pọ̀, ẹ̀jọ̀ ọgbọ́n kí a ni wọ́n ń wí, ọ̀rọ̀ àlá kò ní kí a ni wọ́n ń wí o. Ọ̀rọ̀ àlá, àlá ò ṣeé kó dànù nínú ayé ẹ̀dá o. Àlá, ẹnìkan là àlá, a ní à má dáhùn jàre, oúnjẹ tó jẹ sùn lánàá, àbí eré tó wò lánàá, òun ló jẹ́ ọmọ alálàá, irọ́ ni o, ọ̀rọ̀ àlá ò ṣeé kó dànù o. Ẹni ọlálàá lọ́gbọ̀, àlá ṣẹtán tí wọ́n sọ pé kẹsì máa wò ó, mo ti rí kinní yìí lójú oorun o, ẹlẹ́dàá rẹ̀ ti fi hàn látojú oorun tó fẹ́ ṣẹlẹ̀. Tó ti mọ̀rú àdúrà tẹ́yọkọ gbà sí oní àlá lásán lélẹ́yìí. Ìgbà àlá wá rí bẹ́ẹ̀ tán, ọwá ń bílé mọ́ ara rẹ̀. Tó ìran bú òní ṣe mọ́ wa lára o. Ẹ kú ìkàlẹ̀ gbogbo ọmọ kóòtù òjìlé ńlẹ́lóko gbogbo bí tẹ́ ẹ̀ ti ń gbọ́ mi. Ìran bú òní yálé wa. Àlá ò ṣe é kó dànù. Tọmọ yín bá lálàá, ẹ má níbi kúwì ní wí. Bọ́kọ bá lálàá, ìwọ ìyàwó má láṣejù rẹ̀ pọ̀. Ìwọ ọkọ bíyàwó rẹ̀ bá lóhùn rí, tẹ́tí kọ́ ọgbọ́ o, tẹ́tí kọ́ ọgbọ́ o. Ẹni ọmọ yìí kọ̀mọ́ tọ̀hún, òun tọ́lọ́run fẹ́ràn kó wá wa, kò papọ̀ mọ́ra wa. Ẹ máa bá mi ká lọ. Aláwọ̀ la fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ lónìí. Ilé ìwé téèyàn ti kàwé látọjọ́ tó ti pẹ́, kẹ́dà tún máa sọ pé òun ń bára òun ní sùkúù bẹ́ẹ̀. Tàbí kọ́ ọpọ́ ọwọ́ yúnífọ́ọ̀mù, ó tún ń jókòó sínú kíláàsì. Ibi tó ti kọ́ṣẹ́ ti pẹ́, kọ́ máa sọ pé o tún bára rẹ ní ṣọ́ọ̀bù. A ti sọ ti tìlú o, ti sùkúù la fẹ́ sọ lónìí o, ẹ tẹ́tí kẹ́ ẹ bá mi gbọ́ o.
Ìmàpẹ̀lẹ́ o, igi ire. Ìmàpẹ̀lẹ́ o, igi àtìlẹ́. Igi ńlá olóòdè ńlá. Igi ńlá olóòdè ńlá o. Ìrókò ìmòrìṣà ẹ máa ṣeun. Ìmàpẹ̀lẹ́ o, igi ire. Ìmàpẹ̀lẹ́ o, igi àtìlẹ́.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń bá bọ̀, àlá yìí ọ̀dà nínú ìgbésí ayé ọmọ ẹ̀dá ènìyàn. Tí a bá ń lárú àlá yìí, àlá yìí jẹ́ ọ̀nà kékeré tí àwọn ẹni ibi bá wọlé sí yàn lára láti ṣe okùnfà sẹ́yìn fún yàn. Wọ́n fi dá èèyàn padà sẹ́yìn ni. Ẹni tó ti ga, wọ́n fi dá padà sí bó ṣe wà tipẹ́ látọjọ́ hóhó. Látàyè èdè wá tí ètí ìjẹ́ nǹkan kan, wọ́n fi dá èèyàn padà sẹ́yìn ni. Tàbí ẹni tó go rẹ̀ ti súnmọ́ dẹ̀dẹ̀dẹ̀ tí wákàtí ayọ̀ rẹ̀ ti fẹ́ lù, wọn ò ní jí ó pé àsìkò yẹn, wọ́n ti gbé agogo òdìnà, wọ́n ti lù ú síwájú fún un. Agogo òdìnà, ayé ò ní lù ú nínú ayé wa o. Tó bá lárú àlá báyìí, wọnú àwẹ̀ lọ. Inú àwẹ̀ ní kó wọ̀ àti sàárà, kó máa wá gbàdúrà kíkankíkan. Àlá báyìí kò ní pẹ́ sùn lẹ́yìn rẹ̀. Àlá báyìí kò ní pẹ́ sùn lẹ́yìn rẹ̀. Tó bá wá ń la lemọ́lemọ́, ìwọ sáà máa fi Ọlọ́run ọba rẹ lẹ̀, máa gbààwẹ̀, kó máa gbàdúrà, máa gbààwẹ̀, kó máa gbàdúrà. Olubi aburú ọwọ́ ẹ̀dá yóò padà lẹ́yìn rẹ̀. Olubi ọwọ́ ẹ̀dá yóò padà lẹ́yìn rẹ̀. Tí àlá yìí bá wọ́pọ̀ jù, tó bá jẹ́ ọkùnrin lọ sa òkúta mẹ́sàn-án. Ojú àgbàrá ni o ti lọ sà á. Ojú àgbàrá, ibi òjò máa ń sọ̀ kọjá. Ìwọ tó bá jẹ́ pé kò sí àgbàrá òjò nílùú tó bá wà, lọ bí odò, òkun lè wà nílùú yìí tàbí kọ́sà wà mẹ́ létí bèbè odò tàbí odò ńlá tó bá wà nílùú yìí. Lọ sa òkúta tó bá jọkùnrin, sa òkúta wẹ́wẹ́ mẹ́sàn-án. Tó bá jẹ́ obìnrin, sa òkúta wẹ́wẹ́ méje. Bóun ló sì wá ṣe é? Gbẹ́ ilẹ̀ kótókótó kí ilẹ̀ yìí ó jì, kó máa rọ́ àlá yìí fún òkúta yìí. Tó bá ti ń rọ fún ọ̀kan, kó máa jù ú sínú ẹ̀. Tó bá ti ń rọ fún kejì, máa jù ú sínú ẹ̀. Tó bá jọkùnrin, ojú ihò kan náà tó gbẹ́, ibẹ̀ lọ́ọ́ rọ́ àlá mẹ́sàn-án sára òkúta kọ̀ọ̀kan, kó dà á sínú kòtò yìí, kó wá bò mọ́. Àlá aburú kò ní ṣe nínú ayé wa o. Ọlọ́run ọba yóò gbọ́wọ́ wa sókè o. Ògo wa tó ti tàn kò ní wọlẹ̀ mọ́ láéláé o. Ọba òkè ò ní jẹ́ kárẹ́ni tí ó wà kọ́ wa sẹ́yìn o. Òjò kì í rọ̀ kọ́tà sí ilẹ̀, aláàánú wa yóò ṣe kòńgẹ́ wa o. Onísábàbí oore wa kò Olúwa mi ọba òkè ọba àláwùrà yóò tètè mú wa pàdé rẹ. Orúkọ mi ni Lukman ọmọ Àyẹ́dàrẹ́, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ pàdé wa lórí ètò WhatsApp group 08032983298. Ire ire kàbìtì. A kì í bá àwọn àmọ́ o. Bí mẹ́sẹ̀gì yìí bá dọ́dọ̀ rẹ, má tilẹ̀kùn mọ́ sí, má dìlítì ẹ o. Ọlọ́run ò ní dìlítì olóore rẹ o. Ìwọ náà máa ha fáwọn èèyàn kó lè jàǹfààní fún wọn. Tó bá wà nú gúrùpù kan, sẹ́ndì ẹ̀ síbẹ̀. Tó bá wà nú gúrùpù kan, sẹ́ndì ẹ̀ síbẹ̀, káwọn ẹlòmíín náà lè jàǹfààní rẹ̀. Ire ire bàǹbà.
Bàbá àdúrà olóyè